Mo kí yín, ẹ kú ìdájí o. Ìròyìn ìdájí ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì Noble 107.1 FM. Olórí ilé-ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà Ahmad Lawan ti fi àtẹ̀jáde pé ẹ̀ka ìdájọ́ nílẹ̀ yìí kò lè dá àwọn aṣòfin lọ́wọ́ kọ́ láti ṣe àtúnṣe òfin ètò ìdìbò. Àtẹ̀jáde tí amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì lórí ìròyìn sí olórí ilé, Dókítà Israel Tabiowo, èyí tó kà báyìí wípé olórí ilé-ìgbìmọ̀ asòfin Ahmad Lawan sọ pé ìdájọ́ ilé-ẹjọ́ àgbà tí ìjọba àpapọ̀ tó wà ní ìlú Àbújá kò lè dá ilé-ìgbìmọ̀ asòfin lọ́wọ́ kọ́ láti ṣe àtúnṣe òfin ètò ìdìbò. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé ilé-ẹjọ́ àgbà tí ìjọba àpapọ̀ nínú ẹjọ́ tí adájọ́ Inyang Ekwo tó dá látàrí ẹjọ́ tí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party tí wọ́n pè, èyí tó ń dá ààrẹ Muhammadu Buhari lọ́wọ́ kọ́ nígbà tí bákan náà olórí ilé-ìgbìmọ̀ asòfin àgbà àti àwọn èyí tó jẹ́ amòfin àgbà nílẹ̀ yìí lọ́wọ́ kọ́ láti tọwọ́ bọ òfin èyí tó jẹ́ ti ètò ìdìbò tọdún 2022 tí wọ́n ṣẹ̀ túnṣe ọ̀hún. Ní báyìí, olórí ilé ló wá ṣàfihàn pé ilé-ẹjọ́ ti lòdì sí òfin ọdún 1999 èyí tí wọ́n ṣe, èyí tó jẹ́ ti pínpín agbára jákèjádò orílẹ̀-èdè yìí. Ní báyìí, ilé-ìgbìmọ̀ asòfin àgbà kejì ti yí ìpinnu wọn padà lórí àbádòfin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ mọ́ àwọn obìnrin èyí tó kùnà láti yanyọ nínú àtúnṣe ìwé òfin tọdún 1999. Olórí ilé-ìgbìmọ̀ asòfin kejì, Ọ̀nàrẹ́bù Fẹ́mi Gbàjàbíàmílà, ló wá pè fún àtúndì ìbò lórí àwọn àbádòfin tọ́rọ̀ ọ̀hún kàn lẹ́yìn ìgbà táwọn aṣòfin tí wọ́n ti ṣe ìpàdé alátìlẹ̀kùnmọ́rí ṣe lọ́jọ́ Ìṣẹ́gun. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé márùn-ún ni àwọn àbádòfin èyí tí wọn ò gbà wọlé. Àwọn tí wọ́n tún ń yẹ̀wò ní àbádòfin 36 èyí tó pẹ̀ka sí ìforúkọsílẹ̀ àti jíjẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àbádòfin 37 èyí tó ṣe ìgbàláàyè fún ìgbésẹ̀ ìyẹn fáwọn obìnrin láti mú ìṣàmójútó ẹgbẹ́ òṣèlú, abala òfin 38 ó tún ṣàpèjúwe àwọn àmúyẹ láti di ọmọ ìpínlẹ̀ kọ̀ọ̀kan jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀wẹ̀, ilé-ìgbìmọ̀ asòfin kọ̀ láti gba àbádòfin 35 èyí tó ń pè fún àkànṣe àyè fún àwọn obìnrin nílé ìgbìmọ̀ asòfin àgbà kínní àti ti ìkejì wọlé. Nínú ìròyìn eré ìdárayá, eléré eléègé àrà tẹ́lẹ̀ rí ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà Victor Ikpeba ló ti kàn sí àwọn tó jẹ́ ikọ̀ Super Eagles àti akọ́nimọ̀ọ́gbá wọn wípé wọ́n nílò láti gbáradì dáadáa yẹn fún ìpalẹ̀mọ́ àṣekágbá ìdíje ìyànyọ àwọn orílẹ̀-èdè adúláwọ̀ ìyẹn ìdíje tàgbáyé èyí tí wọ́n gbá pẹ̀lú orílẹ̀-èdè Ghana lóṣù yìí. Ikpeba òun náà ló tún wá sọ pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní ìgbàgbọ́ nínú ikọ̀ Super Eagles àti akọ́nimọ̀ọ́gbá wọn. Ikpeba ló wá sọ pé kí ikọ̀ Super Eagles kí wọ́n gba tíkẹ́ẹ̀tì ìyànyọ èyí tí kí wọ́n sì fi ẹ̀yìn ikọ̀ Black Stars torílẹ̀-èdè Ghana kí wọ́n fi janlẹ̀. Èyí lópin ìròyìn ìdájí láti ìkànnì Noble 107.1 FM. Michael Ọládẹ̀jọ òun lolóòtú ìròyìn, Olúwafẹ́mi Mákindé ńlọ tí ń ròyìn. Ẹ káàárọ̀ o, òní ó sàn wá o.